Ọkọ àtàtà bá ń ṣe ọjọ́ ìbí, kí ló yẹ kí aya pàtàkì ó ṣe?
Kó celebrate ọkọ ẹ̀ ní, kó celebrate ẹ̀ like a king.
Kábíyèsí o.
Olówó orí mi.
Kábíyèsí o.
Aláàfin ọkọ mi, ọkọ mi, bàbá àwọn ọmọ mi, aláṣẹ ilé wa, olólùfẹ́ mi,
àyànfẹ́ mi. Mo ní kí n fàsìkò yìí sọ fún ọ pé pẹ́pẹ́ lòún ṣe lárọ́. Mo nífẹ̀ẹ́ rẹ̀, wàá pẹ́ láyé. Iṣẹ́ àgbẹ̀ ni kó máa dáró, iṣẹ́ àlùkò ni kó máa kó sùn. Àdùnní iṣẹ́ mi ni kí n máa kọrin, òwò mi ni kí n máa pèdè. Ikọ́ olókùn ọ̀là mọ́dé. Ṣẹ̀kẹ̀rẹ̀ ròde ìbànújẹ́, ibi oríire lèmi lọ. Ẹ bá ń kárelé, ẹ bá ń kárelé, ọmọ ọlọ́fàmọ́jọ, ọmọ láwóore. Àkàndé o, Mutiu o, Fọlárìn o, Àjísàfẹ́ o, ọkọ Fátímọ̀ Adéníkẹ́ Àkànkẹ́ tinú omi. Ọkọ tí tọ́jú aya, ọkọ tí ṣìkẹ́ aya, ọkọ tó pójú owó, àrídùnnú, ọkọ tó ṣe é mú yangàn láwùjọ. Àkàndé, Àkàndé Akin o, Àkàndé Akínníṣó nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èjì ọ̀rọ̀ kí ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ pínrẹ́ ọmọ búre, ọ̀kan ò gbọ́dọ̀ jọ̀kan. Tákan bá jọ̀kan nílé ọlọ́fà mọ́jọ, ọba ní kó wọn róró. Ọba ò kó wọn róró mọ́ o. Àkàndé tí bàbá yín dìran. Ọmọ afọ́pápá kan rí o. Ọmọ pàjùbà pẹ́gbẹ́ ẹ̀fà. Ọmọ wákùrù pẹ̀gbẹ̀dínlógún ọlọ́fàmọ́jọ, ọmọ àtúbí àárò. Àkàndé, torí kùtùkùtù láre lé ìyá ni mo ṣe ní kí n kọ́kọ́ délé yeye tó bí ọlọ́mọ. Ìyá o, ìyá mi ló fi mí hàn bàbá mi, ìyá ẹ ló fi ẹ́ hàn bàbá tó bí ọlọ́mọ. Ǹṣó lábẹ́ Olúmọ, ẹ̀gbá mọ́líṣà bí agbòǹgbò àkàlà, olùpẹ̀jọ bí ọmọ asẹ́rẹ́ tí mú mi kíkan, ẹ̀gbá mo sẹ́yìn òrò kí n tó sẹ́tẹ̀ eégún. Ẹ̀gbá mo sílẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ erí jogún ọ̀la o, ọmọ àjànàkú bìrù bàǹbà. Mo wá fẹ́ bẹ́ẹ̀ dé ibi tí wọ́n ti bí ọlọ́mọ. Gbàgùrà nìyẹn. Ìdó ọmọ àgà, ọmọ Ọ̀ṣun, ọmọ olúkúmọ̀gbé, ọmọ alájà dúdú lẹ́ẹ̀dọ́ ìyí tí ń gbó wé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  tí ò gbọ́dọ̀ bú ní jẹ́. Ọmọ alágùntàn bọ̀lọ́jọ́ ó, Mutiu Àkàndé, ọmọ alágùntàn bọ̀lọ́jọ́ tó kàn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n tí ò gbọ́dọ̀ kan nípa òní ráre. Ojú òní tì á o, ọ̀tá òní yọ̀ á o. Rìnnìrìnnì òní fi ọ̀sẹ̀ sí nílé ayé. Ó ti gòkè àgbà, ó kú àmókègùn, ó kú ọjọ́ àbí rẹ̀, ó kú oríire. Ọlọ́dún ní mọ́mọdún rẹ̀ lọ́dún tọ́dún bá ti dé. Gbàgùrà o, kí ló mẹ́jẹ? Wọlé ń dákọ̀ wọ, àkàrà gùdùgbẹ́ ń bẹ níta òjé. Lè pẹ́ kò sí igi lídó, igi ọ̀là rẹ̀ pa o. Ẹ̀gbà mọ́lísà bí àgbòǹgbà kàlà. Bàbá ìfẹ́ Olúwa Fọláṣadé Kádígàtù. Bàbá Olúwa tó sì Fọlákejì Jìbìrìlì. Bàbá Olúwa níṣọlá Fọláwíyá Umari. Bàbá Mọ́yọ̀sọ̀rẹ́ Olúwa Fọláṣẹ́ Wàrúkọ́yàtì wá soríire. Bàbá ìmọ́lẹ̀ àánú Olúwa Fọládéọlá o. Bàbá Sáúbànà o. Ọkọ̀ tinú omi. Àná wọn ní sẹ́yìn orò, orò ẹbẹ dímọ̀kọ́. Asẹ́yìn àrògùn ni wọ́n, ọmọ sẹ́rẹ̀ tí mú mi tọ́ dáa. Ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn, ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé o. Ibi ojú tí ibú ni tó jẹnu lọ, bèrè ó tó wọ̀. Ilé àwọn ọmọ orò tó ń jó o, ọmọ orò tó ń yọ̀. Ẹ̀yin lọmọ orò tó ń dún yúnmúyúnmú, orò tí kù yúnmúyúnmú yúnmúyúnmú yúnmú. Ọmọ yúnmúyúnmú lòrò òkè. Mo bá àwọn dùn ní sàlẹ̀ tán. Àná wọn Ọmọ pínrẹ ọmọ búre, ọ̀kan ò gbọ́dọ̀ jọ̀kan. Ìjà kẹ́mẹ́ndínlógún èyí tó ṣẹlẹ̀ lọ́fà lọ́jọ́ ọjọ́ sí àtàrẹ lọ́yànjú rẹ̀ òkú ọdún o. Fatima Adéníkẹ́ tinú omi ó ní kí n mọ̀ bá ń dúpẹ́, ó ní kí n sọ wípé òkú iṣẹ́ o, ó ní bàbá tó tó bàbá ṣe ní ọkọ tó tọkọ ṣe ní ọ́, ó ní òkú náwó o, òkú àtìlẹ́yìn gbogbo ọmọ, ó ní wàá jèrè, ó ní tètè kó Mutiu Àkàndé ò ní kú ní rèwe rèwe rèwe. Kábíyèsí o.
Olówó orí mi.
Kábíyèsí o.
Aláàfin ọkàn mi, ọkọ mi, bàbá àwọn ọmọ mi, aláṣẹ ilé wa, olólùfẹ́ mi, àyànfẹ́ mi.
Mo ní kí n fàsìkò yìí sọ fún wọn pé pẹ́pẹ́ lòún ṣe lárọ́.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, wàá pẹ́ láyé.